Kan dé, pásítọ̀ ìjọ Winners wọ Bíṣọ́ọ̀bù Oyèdèpọ̀ lọ sí kóòtù, ó ló ń fìyà jẹ òun. Ọ̀kan nínú àwọn pásítọ̀ ìjọ Living Faith tọ́pọ̀ èèyàn tún ń pè ní Winners Chapel ti wọ́ adarí ìjọ náà, Bíṣọ́ọ̀bù David Oyedepo, lọ sílé-ẹjọ́. Ẹ̀sùn tó fi kàn án ni pé àwọn àwòrò-ṣàṣà kan nínú ìjọ náà ní òun lára, bẹ́ẹ̀ sì ni wọ́n tún ń dúnkookò mọ́ ẹ̀mí òun láì náání bí òun ṣe ti ṣiṣẹ́ takuntakun fún ìjọ náà tí òun sì tún ti mú ìdàgbàsókè bá ìjọ Winners lẹ́kùn ibi tóun wà. Ìlú Calabar ní pásítọ̀ yìí ti sọ̀rọ̀ yìí lẹ́yìn tó pe ìjọ Winners àti Bíṣọ́ọ̀bù Oyèdèpọ̀ lẹ́jọ́ fún bí wọ́n ṣe kọ̀ láti tẹ̀lé àwọn ìlànà tí ìwé òfin ìjọ náà gbé kalẹ̀ kí wọ́n tó gba iṣẹ́ lọ́wọ́ òun. Ó ní ṣe ni wọ́n so ìpáǹpá pọ̀ láti yọ òun ní ipò pásítọ̀ ìjọ Winners tó wà ní Palm Street tó wà ní ìlú Calabar. Ilé-ẹjọ́ tí wọ́n ti ń gbọ́ ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́, National Industrial Court, tó wà nílùú Calabar ní Ezeagu wọ́ Oyèdèpọ̀ lọ fún bí wọ́n ṣe gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀ lọ́nà àìtọ́. Nínú ìwé ìpẹ̀jọ́ tó ní nọ́ńbà NICN/CA/25/2022 ló ti pe olùdásílẹ̀ ìjọ Winners, Bíṣọ́ọ̀bù David Oyedepo, Adébísí Abolúwadé àti àwọn méjì míì lẹ́jọ́. Ezeagu ní kì í ṣe bí wọ́n ṣe gba iṣẹ́ lọ́wọ́ òun yìí ló dùn òun bí kò ṣe pé wọn kò tẹ̀lé àwọn àlàkalẹ̀ òfin kí wọ́n tó yọ òun níṣẹ́. Mílíọ̀nù lọ́nà 350 náírà, ₦350 million, ni ọkùnrin yìí ní kí ìjọ Winners ó san fóun gẹ́gẹ́ bíi owó gbà má bínú, nítorí ṣe ló yẹ kí wọ́n kọ́kọ́ fún òun níwèé ìkìlọ̀ bíi ẹ̀ẹ̀mẹ́ta gẹ́gẹ́ bíi àṣà ìjọ Winners kó tóó di pé wọ́n ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n òjijì ni wọ́n gba iṣẹ́ lọ́wọ́ òun. Nígbà tí adarí ìṣàkóso ìjọ Winners, Den Taiwo, ń fèsì sí àwọn ẹ̀sùn yìí, ó ní kò sí òótọ́ kankan nínú ohun tí pásítọ̀ táwọn gba iṣẹ́ lọ́wọ́ rẹ̀ yìí sọ. Ṣá ọjọ́ 25 oṣù yìí ni ìgbẹ́jọ́ náà yóò bẹ̀rẹ̀ nílé-ẹjọ́ National Industrial Court.